Pẹ̀lú Wálé Dàda.
Mo ralẹ̀, mo ṣe wàhálà, mo struggle, mo tún kọ́lé tán, ẹ wá ní mi ní ṣe bó ṣe wù mí.
Ah, èèyàn lè ṣe bó ṣe wù ú. A máa ń pè kíní kan ní overriding public interest. No matter bóyá o ti ní C of O lórí ilẹ̀, o ti ralẹ̀, o ti ní agreement, o ní survey, o ní tí ìjọba bá nílò ilẹ̀ yẹn for overriding public interest, wọ́n ní àṣẹ láti take over ilẹ̀ yẹn. Torí ìjọba lè dé lọ́la kan ní gbogbo ilé tí ò ní approval yìí pé ibi tán kọ́ sí òṣè, àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí wò. Agbègbè kan wà tó jẹ́ pé kò sí bó ṣe fẹ́ ṣe, ò lè rí approval gbà lórí ibẹ̀, torí ìjọba gan mọ̀ pé restricted area ni. Tí wọ́n bá kólé 10 jọ, márùn-ún lè má ní approval.
Deed of
Of assignment or deed of purchase. So ìyẹn ló máa transfer title sí ẹ. That's why most of àwọn family mi wà á tún gbé deed débẹ̀, wá ní káwọn tó bọwọ́ lu deed, àwọn tó máa gba owó signing finally.
Ẹ ń gbà wọ́n ti kọ́kọ́ gbowó, ṣé wọn ò ti mọ̀ pé àwọn ti ju àṣẹ lẹ̀?
Ọmọ náà.
Ah, ó lọ fà o.
Ètò ó lọ fà pẹ̀lú Wálé Dàda.